Ọpẹ́lọpẹ́ rẹ, Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ, Jésù. Ayé ò bá yẹ̀yẹ́ wa, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, Ọlọ́run, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbá yẹ̀yẹ́ wa, ọpẹ́lọpẹ́ rẹ. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní kí ilẹ̀ Yorùbá kú oríire. Nǹkan kan ti ṣẹlẹ̀ nísinsìnyí. N tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ohun tí àwa ọmọ Yorùbá ti ń retí lọ́jọ́ tó ti pẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí. Ẹ jẹ́ ká pín fún alára, ká pín fún ajérò, ká pín fún ìlà. Ẹ jẹ́ ká pín fún gbogbo ẹni tó jọmọ Yorùbá káàkiri àgbáláyé. Àwọn àgbààgbà Yorùbá ti dìde, wọ́n ti faraya nísìnyí báyìí. Àwọn South West Governor Forum, wọ́n ti wá rí nísìnyí wípé iṣẹ́ ńlá bàǹtàbàǹtà ni bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣáṣe, débi pé wọ́n ti rán representative jáde láti lọ sọ̀rọ̀ nípa Chief Sunday Ìgbòho. Mo máa play fídíò yẹn fún yín nísìnyí. Àwọn Yorùbá South West Governor Forum, wọ́n ti jáde, wọ́n ti wọ́n nìkan síta láàrin wọn tó wá sọ̀rọ̀ dáadáa nípa Chief Sunday Ìgbòho. Gbogbo èmi àti yín jọ mọ̀ wípé Ìgbòho nìkan ló lè ṣe é. Irú èèyàn wà, ìwọ Ọlọ́run ni ò sí. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ kankan o, Ọlọ́run ò ní lu èèyàn méjì lásìkò kan. Màláìkà kan nígbà kan ni, màláìkà méjì ò ní wà nígbà kan. Ìgbòho lọ́lọ́run fi wọ́n, débi pé àwọn governor forum, wọ́n kọ̀ fún àwọn ẹ̀ pé Chief Sunday Igboho is the only person that can dealt with insecurity. Débi pé àwọn governor forum gan, wọ́n tún declare support pé Ìgbòho nìkan ló lè bá wa tán gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo máa play ẹ̀ fún yín, ẹ máa gbọ́. Ẹni tí mo dẹ̀ máa play fídíò ẹ̀ kò ń ṣe ẹni tí gbogbo ayé ò mọ̀, ẹni tí gbogbo ayé mọ̀ ni. Ah, lọ́pẹ́ lọ́pẹ́ rẹ, Olúwa, lọ́pẹ́ lọ́pẹ́ rẹ, Jésù. Ayé ìbá yẹ̀yẹ́ wa, lọ́pẹ́ lọ́pẹ́ rẹ, lọ́pẹ́ lọ́pẹ́ rẹ, Ọlọ́run, lọ́pẹ́ lọ́pẹ́ rẹ, Jésù. Ayé ìbá yẹ̀yẹ́ wa, lọ́pẹ́ lọ́pẹ́ rẹ. Ẹ jẹ́ ká wá lu opportunity big personality tó sọ̀rọ̀, ká wá fi send the message sí international communities. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section nísìnyí pé this is one of our governor, this is one of our ex-governor, this is one of Southwest governor that testifies that Chief Sunday Igboho is not a terrorist. This is one of the governor that testify that Chief Sunday Igboho is an activist. Gómìnà tí mo fẹ́ play fídíò ẹ̀ yìí, ó confirm ẹ̀ wípé ẹ pé kọ́ mú Chief Sunday Igboho, kọ́ tí wọ́n mọ́lé, kọ́ sí gbá kọ́ sàwẹ́kọ́ ní solution, bí kò ṣe wípé kí wọ́n pe Chief Sunday Igboho, kọ́ lò wọ́n fún security láti lè jẹ́ kálàáfíà wà nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé, ọ̀kan ní gbogbo àwọn ọmọ Yorùbá, àti bàbá Bọ́lá Ahmed Tinubu, àti Ṣèyí Mákindé, àti Fáyọ̀ṣe, àti Sanwó-Olú, àti Amosu, àti Dàpọ̀ Abíọ́dún, everybody, ọ̀kan ní gbogbo àwọn ọmọ Yorùbá. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí olórí burúkú Sultan of Sokoto sọ lánàá? Ọmọ àlè yẹn, kẹgbọ́n tó sọ fún àwọn fẹ́ bẹ̀rẹ̀ revolution nílẹ̀ Haúsá, kò ní dáa fún yín. Ṣáwọn àwọn yàrá ìyá yín ṣẹ́ ni ìgbà tẹ́ ẹ̀ sí revolution kọ́? Ṣé Sultan of Sokoto níwájú àwọn ọmọ Yorùbá ṣó lẹ́nu tó ṣe Sunday Igboho ni? Ṣọ̀gbọ́n apá bàtà pa jọmọjọmọ etí ẹ̀. Gbogbo ilẹ̀ Haúsá, kẹ para yín pọ̀, kẹ́ ẹ̀ tó gbòó wájú àwọn ọmọ Yorùbá. Ẹ fẹ́ ṣi èrè ni. Lẹ́yìn Ìgbòho, Ìgbòho tún ni. Ọlọ́run, Ọlọ́run nìkan la gbé síwájú Ìgbòho nílẹ̀ Yorùbá, either you want it or not. Ìgbòho is very very important in our life, àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní opportunity láti máa kọ sí comment section wípé we want freedom, we want to be out of Yorùbá land. Torí ẹ má gbàgbé, gómìnà yóò dédé ṣe fídíò yìí. This governor is sending a message indirectly. Gómìnà yẹn lo fídíò yẹn láti lè jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé n tá à ń sọ òtítọ́ ọ̀rọ̀ ni. Mo máa pín ọ̀rọ̀ tí gómìnà yẹn sọ nísìnyí. Àwọn South West Governor Forum, wọ́n ti rán representative jáde láti wá prove ẹ̀ fún gbogbo àgbáyé pé Chief Sunday Igboho is a freedom fighter. Mo Mo ṣe show kan lánàá tí mo gbé sórí YouTube channel mi, níbi táwọn Fúlàní tí wọ́n lọ, tí àwọn àgbààgbà Fúlàní tó lọ kó àwọn Fúlàní wọlé láti wá bá wa jagun ilẹ̀ Yorùbá. Àwa náà múra èyí, àwa ò ní bọn, àní bọ́ọ̀n, àní rocket, àní kankan, ṣùgbọ́n a ní nǹkan ìbílẹ̀ táwọn bàbá wa filẹ̀ fún wa. Ṣọ̀gbọ́n máa pàràbá máa pàrókò. Tí ilẹ̀ Yorùbá bá bínú tán, ọ̀pẹ ló wá dìde ogun. Ẹ gbọ́, gbogbo koríko ilẹ̀ Yorùbá wá dìde ogun. Ogun òkó ilẹ̀ Yorùbá rí, ogun òkó ilẹ̀ Yorùbá rí. Alálẹ̀ ló gbé ṣe Sunday Igboho dìde. Bàbá wa ex-governor, Governor Fayose, wọ́n ti testify sí, wọ́n ní Ìgbòho ló lè tán gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Governor Fayose sọ fún federal government pé you have to use Chief Sunday Igboho positively. Wọ́n ní láti lo ọgbọ́n wọn lásìkò yìí láti declare support fún Chief Sunday Igboho láti wọ́n bá wa tán gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọn ò dárúkọ Fúlàní, ṣùgbọ́n àwọn ọ̀kan tá à ń sọ tó ń sọ, because Fúlàní ni problem ta ní nílẹ̀ Yorùbá as of now. Ẹ wo àwọn olórí burúkú àwọn Fúlàní yìí, ẹ wo bó ṣe store oúnjẹ, tó store everything. Ọ̀ wá jẹ́ káwọn àgbẹ̀ tiwa, wọn ò jẹ́ kó ráyè dáko, wọn ò jẹ́ kó ráyè ṣẹ́ ní tinú oko, so that tí wàhálà bá bẹ̀rẹ̀, wọ́n á lè fi ebi. Old strategy tí àwọn Yorùbá kọ́ wọn, tí wọ́n lò fáwọn Ìgbò ńgbà yẹn, ni wọ́n fẹ́ lò fáwa náà. But trust me, ilẹ̀ Yorùbá is always ready for anything. Àwa ọmọ Yorùbá, kókókó lára tá wá lé. Governor Fáyọ̀ṣe sọ̀rọ̀ tó pọ̀. Governor Fáyọ̀ṣe sọ, wọ́n sọ̀rọ̀ yẹn lẹ́nà, but the fact is, àwa mọ̀ bí àwa mọ̀ nǹkan tó ń sọ. Ṣé mo tẹ́bà gbàgbé, mo sọ fún yín last 2 weeks, mo ní àwọn meeting kan lọ, meeting ọ̀kan, meeting kan lọ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho, lórí ọ̀rọ̀ Yorùbá Nation. As a matter of fact, wọ́n ti pass bill kan nísìn pé kí regional system of government take place, pé regional system of, wọ́n ti pass bill yẹn ní house. Any moment from now nísìn, wọ́n á bẹ̀rẹ̀ regional system of government. But ìyẹn gangan náà kò tó la fẹ́. Wọ́n Nàìjíríà yẹn làwa ò fẹ́ ṣe mọ́. But tó bá jẹ́bi tó ti máa bẹ̀rẹ̀ nìyẹn, it's fine. Ìyẹn ò dẹ̀ ní ní káwá dákẹ́. Governor Fáyọ̀ṣe gba President Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn, wọ́n ní ẹ pè Chief Sunday Igboho, ẹ bá wọn sọ̀rọ̀, torí pé Chief Sunday Igboho nìkan ló lè bá gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà tí wọ́n máa gbọ́. Ọba gan lè bá wa sọ̀rọ̀ ká má gbọ́, governor lè bá wa sọ̀rọ̀ ká má gbọ́, president lè bá wa sọ̀rọ̀ ká má gbọ́. Chief Sunday Igboho is the only person that can talk to the whole of Yorùbá nation, gbogbo ìran Yorùbá káàkiri àgbáláyé. Chief Sunday Igboho nìkan ló ni ó lè bá wa sọ̀rọ̀ tá a máa gbọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Governor Fáyọ̀ṣe sọ̀rọ̀ tó pọ̀ o. Ẹ jẹ́ play video yẹn fún yín. Ah, ẹ bẹ̀rẹ̀ sí ní máa comment, "We want freedom, we want freedom, we want to be out of Nigeria." A ní láti wà out of Nigeria, torí tí a ò bá wà out of Nigeria, our future is at stake. Ẹ wo gbogbo àwọn ọ̀dọ́ wa, wọn àwọn graduate ti di ọlọ́kadà tán, káwọn àǹtí wa tó jẹ́ graduate, wọ́n ti dolóṣó tán. Ẹ lọ sí ilẹ̀ Haúsá ń bẹ̀ yẹn, wọ́n mọ̀mọ́ gbogbo headquarter agbára ní Nàìjíríà, wọ́n gbé lọ Àbújá. Báwọn ọmọ wọn bá ṣe ń ṣe tán báyìí, wọ́n ń ṣọ̀kì wọn síbẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Governor Fáyọ̀ṣe sọ, ex governor.
Or whatever you have said is not ignorable in the circumstance that we have found ourselves. It can now be used positively to make peace rather than condemn him, ask him to go, they should arrest him and put him behind bars. That's not the story now. But a situation we have found ourselves calls for everyone to come to round table and appeal to their people. Sunday Igboho might not be the best of persons, but the fact remains, the fact remains, when crisis, when they come, they come from the lower cadre people in the society, and they're the ones that can talk to their people. The big men stay in their house, send people out to go and resolve it. My appeal is that Sunday Igboho, no matter how stupid or how you perceived him, he must be brought and be used positively in the resolution of this crisis.
Ẹ ṣáà gbọ́ nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀.
That's my view.
So
Ṣèbẹ́yìn náà gbọ́, ọmọ ọkọ ní Governor Fáyọ̀ṣe. Ẹ mo mọ̀ páwọn wèrè kan wà, bí Governor Fáyọ̀ṣe ṣe sọ̀rọ̀ sí Wọ́n máa ní torọ́ jẹ́ PDP ni, torọ́ jẹ́ kìíní. That is not the issue. Wèrè èèyàn nìkan ló máa sọ pé nǹkan tí Governor Fayose sọ yìí pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Wèrè èèyàn nìkan ló máa sọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Fact ló sọ náà. God, Chief Sunday Igboho should be used positively and he has been acting positively. Ẹ máa bá a kọ sí comment section wípé Chief Sunday Igboho is our hero, Chief Sunday Igboho is our representative. I need the comment yín lásìkò torí pé fídíò yìí, àwọn United Nations máa wò, because torí personality tí mo play nínú fídíò yìí, Governor Fayose, wọn kéré. He is new all over the world, pàápàá jùlọ tí àwọn international communities tó bá ti wá rírú àwọn èèyàn báyìí. Ọlọ́run dẹ̀ tí wá bá wa ṣe pé English ni wọ́n sọ, wọ́n sọ Yorùbá, kò rújú. Ọwọ́ àwọn ọmọ Yorùbá ló wá kù sí láti share fídíò yìí, láti bá wa gbé ìrìn àjò, láti make sure pé ó débi tó yẹ kó dé. Ẹ máa kọ síbẹ̀, Chief Sunday Igboho is our hero, Chief Sunday Igboho is our representative, is our freedom fighter. Professor Banji Akintoye is our freedom fighter, is our hero, is our representative. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ nísìn. Ẹ jẹ́ káwọn international communities, ẹ jẹ́ kó mọ̀ pé yes, nǹkan tí governor, nǹkan táwọn sọ láti jọ ọjọ́ yìí náà ni Governor Fayose sọ, tí gbogbo àwọn ọmọ Yorùbá tá lè fọwọ́ sí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àdúrà ìyá wa ti ń gbà lórí wa, ó ti ń gbà. Táwọn governor forum tí wọ́n fi lè rò pé à Chief Sunday Igboho yìí kò kì í ṣe ẹni tí wọ́n gbọ́dọ̀ lọ tì mọ́lé, ẹni tó gbọ́dọ̀ wà níta, tó gbọ́dọ̀ fún wa ní peace ni. Mo ṣàlàyé fún wa ní the other time báwọn governor forum, ojú wọn ti là nísìn. Mo tún fẹ́ chip ọ̀rọ̀ kan wọlé fún yín, but kí a tó débẹ̀ yẹn, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa ná. Tá a bá wá dé, kí a wá bọ́ ságbàmì ètò.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ó yẹ wò ó, ẹ sọ fún mi, ṣó jẹ́ kó le fún ìjọba láti gbójú lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho? Kò jẹ́ kó le fún wọn, ṣùgbọ́n àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ fi kọ́kọ́ wọ̀nyí, ẹ wò Borno State Government, àná lànà yìí ni kíní ìjáde. Borno cleared and released 500 Boko Haram suspects in army facilities, commissioner. Ṣe ń gbọ́? Wọ́n release àwọn afẹ̀míṣòfò 500. Àná lànà yìí náà ní pépà kan jáde ilẹ̀ Haúsá tí wọ́n ní àwọn apànìyàn páwọn afẹ̀míṣòfò, wọ́n fi Kùránì búra páwọn ò ní padà sídìí ìpànìyàn, ìfẹ̀míṣòfò. Wọ́n dẹ̀ tún gbó wọn sílẹ̀. Chief Sunday Igboho pààyàn, Chief Sunday Igboho fi ẹ̀mí ẹnì kankan ṣòfò, Chief Sunday Igboho ò ṣe kankan, bí kò ṣe wípé Chief Sunday Igboho sọ pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, tí ó dẹ̀ ṣẹni tí ó lè sọ. Ṣùgbọ́n torí pé wọ́n ti rí pé Chief Sunday Igboho ready àti gbàbọ̀dè, wọ́n rí pé Chief Sunday Igboho ready láti gbowó lọ́wọ́ anybody, wọ́n rí pé kò sí nǹkan táwọn lè fi tu Chief Sunday Igboho lójú, wọ́n rí pé Chief Sunday Igboho ready láti bá anybody sọ̀rọ̀ owó àbí anything, bí kò ṣe wípé ìpànìyàn, ìjínigbé, ìfitipátipá bá ìbáyọ̀sùn pé kó má ṣẹlẹ̀.
Ẹ̀yin náà ẹ wò gbogbo mess tá a bára wa lè ní. Tó bá jẹ́ pé gbogbo wa a tètè sowọ́pọ̀ pẹ̀lú sí Sunday Igboho, tó máa ṣẹlẹ̀ ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ wo ohun táwọn èèyàn sọ sí wọn. Mo máa play nǹkan tí Àrẹ̀mú sọ, ẹ brother wa Àrẹ̀mú ń tó sọ nípa bàbá Bọ́lá Ahmed Tinubu. Máa play ẹ̀ fún yín. Popular Nollywood star ó jáde tán, òun rèé.
Good morning, Nigerians. Good morning, everyone. This time, there is no smile. It's not Boya.
Màá play ẹ̀.
Good morning, Nigerians. Good morning, everyone. This time, there is no smile. It's not bóyá gbogbo ohun tí mo máa ń sọ tẹ́lẹ̀, bóyá mo fi ń ṣeré. This morning, there is no smile at all because Nigerian custom are making things very difficult for Nigerians to afford, and Nigerian government is condoling them to do that. One Corolla 2005, láàárọ̀ yìí wọ́n ti increase clearing sí 1,400 and something. Eh?
81.
And 81. That means pé Corolla 2005 ó máa di 11 million to 12 million. 2005 tó yẹ kí wọ́n ra, ó yẹ kó ra mọ́tò yìí 2010, 12 million. Corolla 2005 ó máa wá di 12 million or 11 million. That means this Camry tó jẹ́ 2006 yìí, Tòkunbọ̀ ẹ̀ ó máa di ₦12 million. Then Nigerian use ẹ̀ máa di bíi ₦7 million. Ẹ ṣáà fẹ́ jẹ́ kí corruption, kidnapping, stealing kó pọ̀ to cause this nation. You want to put it in havoc. Ẹ fẹ́ jẹ́ kí everybody kó máa tọrọ jẹ, kí everybody kó kú pọ̀ gan lójú títì, because ẹni tó bá jalè, wọ́n máa pa. Now ẹ jẹ́ kí nǹkan wà very, very minimal. Federal government, you are not putting your federal custom on check. That means nobody will be able to import anything. Now, people that does not do forex trading, which is importing and exporting, they are not going to know anything about this. Nǹkan bí oúnjẹ nìkan ló kàn máa wọ́n fún wọn. But this time around, you are making life very difficult. Ẹni tó ní mọ́tò púpọ̀ nu compound máa dẹni tí ò ní nǹkan kan mọ́, because àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní hoard mọ́tò wọn sìn, wọn ò ní tà mọ́, because tó bá tà, kò sí ohun tó máa rà mọ́. Ṣé tí má ta Corolla ní ₦12 million, ṣé inú ẹni tí ó ra Corolla yẹn tó kó ₦12 million tó yẹ kó fi kọ́ ilé lẹ̀, ṣé inú ẹ̀ máa dùn? And federal government, you are sitting on your throne doing nothing. Ìkà nìyẹn o, ẹ dá o, ẹ feel pé ẹ ń ṣoríire ni, ẹ ṣoríire o. Ẹ̀jẹ̀ tí ẹ̀ ń kó sórí, ó máa padà pa yín o. Àwọn èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o. Ẹ rò pé kò sí peace wà lẹ́kọ̀ọ́. Ọmọ èèyàn ò ní rówó ra mọ́tò mọ́ o. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pààyàn kiri ní Nàìjíríà ni o. Ẹ rò pé kò sí peace wà lẹ́kọ̀ọ́. Wọ́n máa lọ sínú government house lọ́ máa pa àwọn èèyàn, because ẹ wo nǹkan tẹ́ ń ṣe. You are putting stress on Nigeria. Turkey ẹyọ kan ní ibi tí wọ́n ti ń ta oúnjẹ, ó ti di ₦4,000 nísìnyí tí gbogbo nǹkan ti ń rise. Turkey máa di 5,000. Turkey tó yẹ ká rà ní one pack for ₦4,000, ẹyọ kan ṣoṣo ti wá di 4,000. Ṣe rí pé nǹkan ti wà unbearable?
Cement 9,000.
Sìmẹ́ǹtì wèrè ti wèrè Dangote yẹn, ó ti di 9,000. Ẹ dẹ̀ lọ sí neighboring country Africa, wọ́n tà ní 1,500 níbẹ̀. Ẹ dẹ̀ ń jẹ́ kí gbogbo nǹkan níyàn lára. Yorùbá ló wà lórí throne o. Yorùbá tẹ́ ẹ fẹ́ fi sí kókó, èmi o, mi ò gba owó o. Ẹ ní soríire o, ẹ ní soríire o. Bẹ́ẹ̀ bá ṣe ń jẹ́ kó ẹ kàn sọ fún mi, talẹ́ni ibo lọ́ fi sí tọ́rọ̀ ìtì ẹ̀sìn pé ẹ ń láti máa increase cost of living? Is it that ẹ fẹ́ pa everybody? Ṣe fẹ́ pa everybody ni? Ẹ sọ fún mi. Even the billionaires tó jẹ́ normal billionaires tó ṣẹ̀ ń dìde, wọn ò ní rí nǹkan ṣe mọ́.
Because poor people ló ń fìdí yín. Owó poor people lẹ fi ń di billionaire. Poor people yẹn ò wá ní rí nǹkan kan ṣe mọ́.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tí wọ́n sọ. Tí irú àwọn èèyàn báyìí fi ń jáde, ó jẹ́ ká mọ̀ pé gòbé ti wà. Gbogbo nǹkan tí Chief Sunday Igboho dẹ̀ ń try láti avoid kó má ṣẹlẹ̀, òun ló ń ṣẹlẹ̀ nísìnyí. Nígbà tí Chief Sunday Igboho dẹ̀ kọ́kọ́ jáde, a rí àwọn ọmọ àlè kan, kò sí nǹkan tí wọ́n sọ tán sí olóyè Sunday Igboho. Gbogbo àwọn tó wá ń bú Chief Sunday Igboho ń gbà yẹn, tó pariwo tẹ̀lé President Bola Ahmed Tinubu, gbogbo wọn ló wá ń complain sí. Kò ṣe pé àwa ò nífẹ̀ẹ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwa mọ̀ pé tó bá débẹ̀, wọn ò ní jẹ́ kó ṣe kankan. State governor, iṣẹ́ state governor ó yàtọ̀ sí iṣẹ́ president. Iṣẹ́ state kan ó yàtọ̀ sí iṣẹ́ gbogbo federation, torí pé àìmọye kọ́nà tó wà nínú federal government tó jẹ́ wípé wọn tiẹ̀ tí wọ́n bá sọ fún yín pé kí ní exist ẹ̀ nínú nǹkan àdè máa bàjẹ́ bẹ́ẹ̀. Àwọn tó ti wà ń bẹ̀rẹ̀ nìkan ló máa mọ àṣírí yẹn. Tẹ́ẹ̀bá dẹ̀ ti ṣe tí wọ́n nífẹ̀ẹ́ wọn ni. Lára àwọn problem tá à ń fèsì sí nìyẹn. Kẹ́tù gbọ́ nǹkan tí ẹni náà tún sọ.
Dìríkà rice 1213. Ẹ̀dẹ̀ ń bẹ̀bẹ̀, ṣé tipá ni? Ọlọ́mọ mẹ́jọ mélòó ló. Sóyè ilé yín ni bàbá. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o. Ẹjọ́ ọmọ kékeré ṣe eléyìí pọ̀. Ẹ tú wàhálẹ̀ Tinubu, èmi ló kàn. Gbèsè yìí pọ̀ o.
Ṣé ń gbọ́ tí ò ṣẹlẹ̀ rí?
Country. Please, if government work, if they cannot protest, we Iyaloja, we go open our yansh, we go open our breast, we go protest. Too much sufferness, too much for this country. For Ile Epo, before you eat sef, you go suffer. The sufferness is too much. Please, make dem find solution for these things. It's too much. Garri 2,000 naira. Since when my father born me, I did not buy 1,000 naira pint of garri. They selling it 2,000 naira now. It's too much. The sufferness is too much. Even so, rice, derica one rice of 1,200 naira. For what reason? Ah, it's too much oh. To buy meat, na pomo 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 we dey, even the pomo sef don rise up. Two fish for ejika egun, oṣùká egun, 1,200 naira, three of the pieces of it. It's too much. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bàbá wa, ẹ ṣàánú wa, bọ̀dá wa, ẹ ṣàánú wa, ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ó ti pọ̀ jù, ebi ń pa wá. Ẹ dẹ̀ sọ pé ìyà ò jẹ Nàìjíríà, ìyà ń jẹ wá o.
Ṣé ń gbọ́? Ẹ tí rí.
Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ eruku, gbogbo ẹ̀yin tẹ́ ní agbára, tẹ́ jẹ́ giant, ẹ support àwọn youth. Ní tí mo need nìyẹn o. Mi ò wá bú yín, mi ò wá bá yín jà o. Ẹ support àwọn youth. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Ẹ jẹ́ ká lé gbogbo àwọn bad government yìí lọ. Wọ́n ti sọ wá dẹrú, wọ́n ń lò wá bí omi òjò. We need to fight for our right. Ẹ wo Ghana tó bá já sí pé time tí a máa jà fún Odùduwà ní nation lélẹ́yìí, I'm ready to support Odùduwà ní nation. Tó bá pa máa àgùntàn máa pín lélẹ́yìí, ẹ jẹ́ ká pín kóníkálukú máa lọ. Ẹ jẹ́ ká pín tóníkálukú máa lọ. No more Nigeria. Ẹ fi Nàìjíríà tàn wá ni. Kí ló dé? Kí ló dé?
Lágbára.
Ọmọ Sàkàláyà ọdún olè, Tinubu olè, ọ̀rọ̀ jẹ́ filé bàbá rẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀, ẹni wọ́n filé wọn náà, ọmọ Sàkàláyà ọ̀nà, òòlè látúbọ̀ kan lẹ́dẹ̀ yìí, òòlè ní pọ̀ kankan mọ́ lẹ́dẹ̀ yìí, ilẹ̀ ẹbí ò bínú sí ọ, àwọn tó sílẹ̀kùn ẹ̀dẹ̀ wọ́n bínú sí ọ, ọmọ Sàkàláyà ọ̀nà, ìṣẹ́jọ́ náà jẹ́ òòlè ní jẹ́ ọmọ Sàkàláyà ọ̀nà, olè tó filé bàbá rẹ̀ kó gbòòrò ẹ̀dẹ̀, ẹni wọ́n fi lé wọn.
Bọ́lá Tinubu èwo tó ń ṣe wèrè, èwo tó ń ṣe wèrè, ó sọ pé ká sì Shettima ó wá gbàgbúrú lẹ́dọ̀ Abba gida gida. Wo Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ. Bọ́lá Tinubu, ìwọ olóṣì ni ẹ, olórí burúkú, olórí Rege ubanka ya ci uwatar Bola Tinubu. Kutuwa bura ubanka.
Nígbà tí Buhari wà ń bẹ̀, bó ní gbogbo àwọn wèrè wà? Ìyẹn lè fi máa mọ̀ pé àwọn Fúlàní wọn nífẹ̀ẹ́ àwa Yorùbá. Àwọn Fúlàní wọn nífẹ̀ẹ́ àwa Yorùbá. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Tó bá di ọ̀sán, ẹ pàdé mi, ọ̀rọ̀ wà. Tó bá di ọ̀sán, ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa. Ẹ subscribe, ẹ tan notification yín. Ẹ dẹ̀ má gbàgbé tí ìsìnkú ìyá wa tí a fẹ́ ṣe ní 22, 23, 24. Mo máa bẹ̀ live and direct. Ẹ support Mass BT, ẹ support mi financially, torí a máa fly drone tó bá possible. Tá a bá rí support dáadáa, a máa fly drone, a máa ṣe everything tó jẹ́ kó máa wà 24 hours. Ìjọ mẹ́tẹ̀ẹ̀ta, ó possible kẹ́ láǹfààní àti wò live and direct. Ìyẹn lẹ ṣe gbọ́dọ̀ support wa financially. Ẹ jọ, ojú òní tiwa àní ṣíṣe. Ẹ jọ, ẹ support wa financially. Account number wa ló lọ sàlẹ̀ yìí. Tẹ bá wò dáadáa, ẹ máa rí 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Lẹ́ẹ̀kan sí, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Ẹ support wa financially. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, àdúpẹ́.